Wàhálà kékeré kọ́ ló bẹ́ sílẹ̀ ní ìlú Ìtàpá Èkìtì, ìyẹn Ìtàpá Èkìtì tó wà níjọba ìbílẹ̀ Ọ̀yẹ́ ní ìpínlẹ̀ Èkìtì o, pẹ̀lú bí wọ́n ṣe ní wàhálà ṣẹlẹ̀ láàrin kábíyèsí ọba ìlú Ìtàpá Èkìtì, Ọba David Mákànjúọlá Àjàlá, àti àwọn olóyè ẹ̀, tí wọ́n sì ní ṣe ní kábíyèsí lu ọ̀kan lára àwọn olóyè ẹ̀, ìyún Ẹlẹ́mọ̀ ti ìlú Ìtàpá Èkìtì, Olóyè Samuel Ọ̀ṣásọ̀nà, tí wọ́n ló lu bàbá náà tó fún ní ìgbájú olóyè ní inú ààfin ẹ̀. Gẹ́gẹ́ bí olóyè Samuel Ọ̀ṣásọ̀nà àti àwọn àgbàjòyè ìlú Ìtàpá Èkìtì tí wọ́n bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní ọ̀sẹ̀ tá a wà yìí bó ṣe tú àṣírí náà, wọ́n ní ọ̀rọ̀ oyè olúwawo ìlú Ìtàpá Èkìtì ń ló di wàhálà. Wọ́n ní níṣe ni kábíyèsí fẹ́ yọ olúwawo tó wà nípò, ìyẹn olóyè Ilésanmí Ọ̀sanyìngbèmí, ó fẹ́ yọ ọ́ kúrò nípò olúwawo ìlú Ìtàpá Èkìtì tó sì fẹ́ fi ẹlòmíì rọ́pò ẹ̀. Wọ́n ní àwọn mọ̀ pé bí kábíyèsí fẹ́ yọ olóyè Ọ̀sanyìngbèmí kò bá ìlànà àti ìṣẹ̀ṣe ìlú Ìtàpá Èkìtì mu. Wọ́n ní èyí làwọn ṣe takò wípé nítorí pé èdè àìyedè ṣẹlẹ̀ láàrin wọn àti Ọ̀sanyìngbèmí, tí Ọ̀sanyìngbèmí kò ṣe tiẹ̀, ìní kábíyèsí fẹ́ gba ipò lọ́rùn ẹ̀, tí wọ́n sì láwọn takò ẹni tí kábíyèsí fẹ́ fi ránpò Ọ̀sanyìngbèmí gẹ́gẹ́ bí olúwawo ìlú Ìtàpá Èkìtì. Ọ̀rọ̀ ẹ̀ nọ́mbà ló di wàhálà nú ààfin, tí wọ́n sì lórí adé ìyẹn ọba David Mákànjúọlá Àjàlá ó dìde àfi wàì kí ló dún kìí ṣàrà ló san òjò kọ́ lọ́rọ̀ o. Wọ́n ní ìgbájú olóyè ní kábíyèsí ń ló fún olóyè Samuel Ọ̀ṣásọ̀nà tó jẹ́ ẹlẹ́mọ̀ ìlú Ìtàpá Èkìtì, tí wọ́n sì ní níṣe láriwo sọ́nù ààfin o. Kódà wọ́n ní kábíyèsí ò fẹ́ dúró, kábíyèsí fẹ́ sọ̀rọ̀ ẹ̀dí abẹ̀ṣẹ́kù bí òjò bíi ti Anthony Joshua tàbí Tyson Fury ni. Wọ́n ní kábíyèsí tó fẹ́ fún olóyè Samuel Ọ̀ṣásọ̀nà ní ìgbájú olóyè mi àti ẹ̀ṣẹ́ burúkú kan, ṣùgbọ́n tí wọ́n láwọn ìjòyè tó wà ń bẹ̀ ìní wọ́n ń fa kábíyèsí pé káàró ó lè kaba o, kádé ó pẹ́ lórí kábíyèsí, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má lu olóyè mọ́, ìgbájútẹ̀ fún èyí tó gẹ̀, tí wọ́n sì ní àwọn ni wọ́n gba olóyè Samuel Ọ̀ṣásọ̀nà lọ́wọ́ kábíyèsí. Ní báyìí wọ́n ti mú ẹjọ́ kábíyèsí lọ ọ̀dọ̀ igbákejì gómìnà ìpínlẹ̀ Èkìtì o, arábìnrin Mọ́dúpẹ́ Àfúyẹ́, pé kán bá wọn wòye sí ìwà tí kábíyèsí ń wù, ká sì fìyà tó bá tọ́ jẹ́ lábẹ́ òfin. Bó tilẹ̀ jẹ́ pé àwọn oníròyìn ti ń gbìyànjú láti kàn sí ọba David Mákànjúọlá Àjàlá, ṣùgbọ́n tí nọ́mbà fóònù bàbá náà lọ nítorí pé wọ́n ní kò sí ní orílẹ̀-èdè Nàìjíríà lásìkò tá à ń ṣàkójọpọ̀ ròyìn yìí. Ṣùgbọ́n tí àwọn tó súnmọ́ kábíyèsí ń jẹ́ kó di mọ̀ pé bàbá láàárọ̀ ni àwọn ìjòyè ìlú náà pa. Wọ́n ní olóyè Samuel Ọ̀ṣásọ̀nà ó ń wá ẹ̀sùn tó máa fi kó bá kábíyèsí ni. Wọ́n ní kábíyèsí kì í ṣe oníjàgídíjàgan, bẹ́ẹ̀ náà ní kábíyèsí ò gbá létí débi pé yóò lù. Wọ́n ní àtàmà àtàmà ló ń sọ, ṣùgbọ́n tán ní ẹni onípọ̀n ẹni oníkànlá tí ń gbọ́ pọ̀n, tó sì ní tí ọba David Mákànjúọlá Àjàlá bá dé láti òkè òkun yóò wá fẹnu ara ẹ̀ ṣàlàyé tó ṣẹlẹ̀ àti bó ṣe jẹ́ pé irọ́ ni olóyè Samuel Ọ̀ṣásọ̀nà àtàwọn ìjòyè tó ń pamọ́.